Ká ṣàlàyé fún, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ojúmọ́ ọ̀yẹ́là pérégedé, ojúmọ́ ọ̀yẹ́là. Wọ́n ní bí òun bá yọ báyìí, gbogbo ojú gbogbo ló máa rí níbi gbogbo tí ó bá ti jáde. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó jẹ́ kí ojú kó tún rojú, kí ohùn kó tún róhùn. Ká Ṣàlàyé lẹ́tọ̀. Àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wá. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ni kí n fojú ẹni tó súnmọ́ mi lápá àlàáfíà gangan yẹn, Babátúndé. Ẹ bá wa kí ara lé.
Ẹ káàbọ̀ sórí ètò. Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ kú kalẹ̀, ẹ máa bá wa bọ̀.
Ọláìdé Olúwaṣeun Èwí ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ká díjú, ká ṣe bí ẹni kú, káwọ ẹni tó máa ṣe léde ni, ká bùrìnbùrìn, ká fẹsẹ̀ kọ gbà, ká ṣe kíni ẹni tó kú òlè wẹni tó ṣe léde ni ná, ṣùgbọ́n ká kọ́ bùrìnbùrìn, ká fẹsẹ̀ kọ gbà, ká ní pé ta ló máa ṣe ní pẹ̀lẹ́. Adékakọ́ gba ibi ìwọlé làbala tí a wà yìí lẹ́yìn tá a bá ti kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri nípa ti bàbá wa tó jẹ́ ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn sẹ́nẹ́tọ̀ àbí late, ó ti di late báyìí.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dolóògbé.
Mantu, wọ́n ti dolóògbé báyìí. A ní pé ká kàn sọ díẹ̀ lọ́rọ̀ nípa iṣẹ́ takuntakun tí bàbá yìí ṣe nígbà tá a ti fi mọ̀ wọ́n. Adarí olóṣèlú ni wọ́n. Wọ́n tún jẹ́ ọ̀kan lára
Wọ́n jẹ́ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà láti ọdún 2001 sí 2007 tí wọn ò padà sí inú ilé náà mọ́. Bàbá náà sì sa agbára rẹ̀ sọ. Ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nígbà náà tí wọ́n jẹ́ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Àmọ́ ó ṣe nílànà wípé ọ̀rọ̀ àrùn kòrónà tí a ti ń tẹnumọ́ lórí ètò tó ń já tó sì ń já rìnrìn, ṣùgbọ́n táwọn kan ò gbàgbọ́ pé ó wà lóde, òun ló padà mú ẹ̀mí bàbá yìí lọ. Torí àwọn kan sì máa ń sọ, mo sì máa ń gbọ́ táwọn èèyàn kan máa ń sọ pé irọ́ ni, wọ́n kàn ń tàn wá jẹ ní, kò sí kòrónà ní Nàìjíríà, kò sí kinní kan. Ẹlòmíà ní ẹ èèyàn mélòó lẹ́yìn tẹ̀ tírí tó ti tó tí wọ́n sọ párùn náà ti pa ẹ, wọ́n akọ̀ máa ń gbọ́ ni, irọ́ ló ń pa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ pé èèyàn mélòó lẹ ti rí.
Èmi máa sọ pé mo rí Bọ́ máa sọ pé mo gbọ́.
wọn sójú. Àti ẹ̀ nílò àti rí wọn sójú. A ṣáà ń gbọ́ ìwé, à ń gbọ́ ìròyìn lójoojúmọ́, à ń kà nínú ìwé ìròyìn adẹ́ni wọ́n dẹ̀ ń ṣọ́ àwọn isolation center níbi ìyàsọ́tọ̀ tí wọ́n ń fi àwọn tó ní àrùn sí. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu pé àwọn ọmọ Nàìjíríà méjì sí ṣì máa sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ àrùn kòrónà ní Nàìjíríà, pé wọ́n kàn fi ń gbà wá ni. Àìsàn tó máa sọ pé wọ́n fi ń gbà wá yẹn, òun ni ó wá mú ẹ̀mí bàbá yìí lọ. So Ibrahim Mantu.
Mi náà yìí sọ pé ó yá, èyí ṣe àrùn yìí ló ṣekú pa bàbá yìí, tó láwọn kan ń sọ pé
Wọ́n lè ní wọ́n ti fún àwọn mọ̀lẹ́bí wọn.
Pé wọ́n fi dí, àwọn kan sọ pé wọ́n fi dí
Ikú tó pa sílẹ̀.
Múlẹ̀.
Ṣùgbọ́n gbà tán máa sìnkú ẹ̀, àwọn mélòó lórí tó kó jọ tó wà ń bẹ̀, àwọn tó múra nígbà tó sìnkú.
Wọ́n múra dé àwọn tó lẹ́bùn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ náà là ń sọ pé bó bá jẹ́ rọ́ ni, bó bá jẹ́ òótọ́ ni, ẹni tó kú ó ti kú. Àwa tá a kù láyé, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́ kùtù, nítorí pé a ní kú òdọ́jọ́ àrùn dóṣù. Ikú tó ń pa ojú gbà ẹni, òwe ló ń pa mọ́ ni. Tá a bá fẹ́ wo bàbá yìí, a lè sọ pé bàbá yìí ṣánkú.
Kò ṣokó, bàbá dàgbà, 74 bàbá.
Bàbá ò ṣánkú.
Àmọ́ tó bá ń ṣe àwọn tó sọ pé wọn ò fìdí nǹkan tó ṣe bàbá múlẹ̀, àwọn ìwé ìròyìn ń gbé jáde pé COVID-19. Tó bá jẹ́ pé kì í ṣe COVID-19 ló pa wọn, COVID-19, àrùn kòrónà ń ṣe nǹkan tó máa parọ́ ẹ̀ mọ́yàn pé nǹkan tó bá yẹ pé kì í ṣe àrùn kòrónà ló pa àwọn mọ̀lẹ́bí bàbá kan ti máa bọ́ta.
Ẹni sọ̀rọ̀ pé ẹ̀tì tún lè bá wọn wí, torí nígbà kan tó yẹ pé nǹkan jáde bẹ́ẹ̀ tó sọ pé kì í ṣe COVID-19 ni àtàrí ikú ìbálò, àti gbọ́ bíi méjì mẹ́ta bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmọ́ àwọn mọ̀lẹ́bí yìí wọn ò sọ jáde pé
tó bá yẹ pé wọ́n sọ àti bóyá yìí ń gbìyànjú Láti fi ìdí òkodoro múlẹ̀ Náà ṣe tí sọ̀rọ̀ ẹ̀ ńgbà tó bá yá ẹ wá ti sọ̀rọ̀ nípa àwọn tó ń bá wọn ṣe ètò ìròyìn yẹn, special assistant on media and publication ti bàbá yìí.
Múlẹ̀.
Bóyá tó bá tàkókò tó bá ti kóró ìjọ lórí ẹ̀tàn, àwa sọ̀rọ̀ fún gbogbo aráàlú pé Ọlọ́jọ́ ló dé, kì í ṣe COVID-19.
nǹkan báyìí ló pa bàbá o.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tá a yìí ń sọ̀rọ̀, àti ìrẹni tó ní pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Wọ́n tá a mọ̀ ní pé wọ́n ní àrùn COVID-19 ni ó gba ẹ̀mí bàbá 74. Ẹ̀ bàbá náà gbìyànjú. Àwa tó kù lẹ́yìn náà, ẹ jẹ́ ká gbàdúrà kọ́lọ́n jẹ́ kí á jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Tọ́lá máa ń sọ kinní kan ní 70 ọdún, ṣèbí 70 years.
Bẹ́ẹ̀ ni, Bíbélì ti sọ bẹ́ẹ̀ pé 70 ọdún lọ́dún èèyàn.
Ṣùgbọ́n Bíbélì máa ń sọ pé Bíbélì kọ́ ló sọ, David ló sọ. Ó ní lẹ́yìn 70 years làálàá lórí ẹ̀tún fún ọmọ ènìyàn.
Tó dẹ̀ tún kù.
Ṣùgbọ́n a ní èèyàn tó jẹ́ pé 110 ni bàbá ìkú.
Tara rẹ̀ ṣiṣẹ́ ṣámṣám.
Ó ṣe kò tí ì tó kú gan. Ìyẹn bàbá wa Ọláìyá ilé pọ́ mẹ́rin tí mo mọ̀ dáadáa ni bàbá ìgbọ̀n ò tí ì tó kú. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní àwọn fámílì ní ìyá bàbá ti dàgbà, ìyá ti dàgbà, tó ti yé yín wípé káwá mú bàbá, káwá mú ìyá, àwọn fámílì ìyá, ah, ẹ̀yin obìnrin, ẹ̀yin bí obìnrin, wọ́n bá ní káwá mú ìyá kúrò nílé ọkọ, wọ́n bá dẹ̀ wá kẹ́rù ìyá 70 àbí 80, wọ́n wá kẹ́rù ẹ̀ kúrò nílé ọkọ, wọ́n lára ẹ̀ ò yá, ọkọ ò lẹ́ ọkọ náà.
Wọ́n wá fi bàbá nìkan lẹ̀.
Àwọn wọ́n fẹ́ fi bàbá lẹ̀. Ibi tó ti wá ń kẹ́rù ìyá yẹn, bàbá ti dé báyìí, kò dẹ̀ sọ nǹkan kan títí tí bàbá fẹ́ pàpà jáde láyé. Ní tó túmọ̀ sí pé tí kì bá ṣe pé ara ìyàwó ẹ̀ tí ò yá, táwọn ẹbí ìyá tán gun ọmọ gbọ́, tọ́nà fẹ́ lọ kó ẹrù ya ẹrù sìstá àwọn kúrò ní. Ẹ wo kó wà láyé ìyẹn ìjẹ́ tó lẹ́kẹ́ni lágbára tá a bá padà dé, Ká Sálàyé a máa tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a ti sọ nípa ti bàbá olóògbé, ìyẹn Senator Mantu, tó jáde láyé nípasẹ̀ àrùn COVID-19 ni wọ́n fi kúrò lórílẹ̀‐èdè ayé. Ní báyìí, a ní ká tún wá gba ibẹ̀ náà tún wọlé ní abala ìta wà yìí. Tí a bá gbàgbé, láti gbà tí àrùn yìí ti bẹ̀rẹ̀, oríṣiríṣi ìrànlọ́wọ́ ló ti ń jáde, gbèsè ó ń lọ, ìrànlọ́wọ́ sì tún jáde fún orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọ̀kan lára àwọn ilẹ̀ adúláwọ̀. Ní ọjọ́ ajé, àìsọ ètò wọlé láti ìlú Amẹ́ríkà sí Nàìjíríà. Tẹ́ bá gbàgbé, 200 million, over 200 million èèyàn ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìrànlọ́wọ́ ìta ń gbà kò tí ì tó nǹkan kan. Tá a bá ṣí gbogbo ẹ̀ pọ̀, kò tí ì wọ 10 million nínú 200, kò tí ì wọ 10 million. Nílé èèyàn máa gbà ti ìrànlọ́wọ́ tó tún jáde láti ìlú UK. And the UK donate 700,000 COVID-19 AstraZeneca vaccine doses to Nigeria. Èyí tó jẹ́ ìpele ìpele ni wọ́n yọ̀ǹda ẹ̀ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní ká gba ibẹ̀ yẹn wọlé ẹ̀jọ̀ nítorí Ọlọ́run láti dènà àrùn COVID-19.
Òun COVID-19 yìí náà ni a ṣe wà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé gbogbo orílẹ̀-èdè ayé òun ni àrùn yìí ló ń bá fínra. Ó fẹ́ má sí orílẹ̀-èdè kan tí ò ní ìdojúkọ àrùn COVID-19 yìí. Àlátìgbà tó ti bẹ̀rẹ̀, àwọn orílẹ̀-èdè jàǹkànjàǹkàn lágbàáyé tí wọ́n lẹ́nu tán lọ́rọ̀ tán nífọ̀tọ́ lè kanná, wọ́n ti ń ṣe ìrànwọ́ fún àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ láti fún wọn ní àwọn vaccine, abẹ́rẹ́ àjẹsára yìí tó lè dènà àrùn kòrónà. Tí a bá gbàgbé wípé ní ọjọ́ 2 oṣù kẹta ọdún 2021 tá wà yìí, òun ni orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fún Nàìjíríà ní vaccine tí wọ́n kó 3.94 million naira wá, 94 million doses tí wọ́n kó wá. Then tá bá tún gbàgbé náà pé ní ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí náà, òun náà ni ilẹ̀ Amẹ́ríkà náà nípasẹ̀ ìjọba Biden Harris ni wọ́n kó another one, 4 million doses tí wọ́n kó wá nípasẹ̀ iléeṣẹ́ tó ń jẹ́ COVAX fún orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànwọ́. Ní báyìí, orílẹ̀-èdè United Kingdom náà tó wá sọ wípé òkè ilẹ̀ Amẹ́ríkà ti ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn adúláwọ̀, ẹ jẹ́ káwa náà ká dá sí ohun tí ń bẹ ńlẹ̀ yìí. So òun ló jẹ́ káwọn náà kí wọ́n darí 700,000 AstraZeneca vaccines wá sí orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn fi ṣe ìrànlọ́wọ́ fún wa. Nígbà tí ó dẹ̀ dé, a rí wípé ó dé sí airport, Nnamdi Azikiwe Airport ní ìlú Àbújá. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ gba ọwọ́ ẹni tó jẹ́ Dókítà Faisal Shuaib Tó jẹ́ Executive Director, National Primary Health Care Development Agency, àti ẹni tó jẹ́ aṣojú ilẹ̀ UK ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Dókítà Akinson, so àti ẹni tó tún jẹ́ aṣojú àjọ elétò ìlera àgbáyé, World Health Organization, ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Dókítà Walter Kazadi Mukombo. So gbogbo wọn àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì náà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ AstraZeneca vaccine, ìyẹn 700 doses tí wọ́n kó wá sí orílẹ̀-èdè yìí. A nígbàgbọ́ wípé bí wọ́n ṣe ń kó gbogbo ẹ̀ wá, wípé yóò ṣe ìrànwọ́ fún wa, àti wípé ohun tẹ́ ẹ̀bẹ̀ tá tó wá fẹ́ bẹ̀ wọ́n ni wípé, ṣé mọ̀ wípé àwa pọ̀ gan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, orílẹ̀-èdè tó tóbi ni, over 200 million èèyàn ló wà ń bì. So wọ́n kó 4 million wá, wọ́n kó 700 wá, 700,000 wá, kò tí ì tó kankan. Ẹ̀bẹ̀ la bẹ̀ wọ́n kí wọ́n tún bá wa fi kún, káwọn èèyàn dẹ̀ rí pé wọ́n lọ ń gbà á.
Agbára ipá ò ní kún wọn.
Àmín.
Torí pé àwa náà ò tí ì ṣe àti ìrojú tó ẹ̀ ń bíbá láti ṣe oògùn yẹn. Pé táwa náà bá ṣe, àwọn náà bá máa fún àwọn èèyàn. Ṣùgbọ́n lára nǹkan tí wọ́n kó sílẹ̀ náà, ó wà lára 300 million doses ní nǹkan tí wọ́n ṣèpinnu ipò fẹ́ fi ran
ilẹ̀ adúláwọ̀ lọ́wọ́. Kódà wọ́n ti fún orílẹ̀-èdè Zambia, wọ́n fún Congo DR, Malawi, Senegal, Egypt àti Uganda. Èní gangan ní Uganda ṣe máa gbà tọ̀dọ̀
Bí agbára wọn. Ṣe pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Amẹ́ríkà, UK, Bí ìyá ńlá ni wọ́n.
UK.
Ìyá àyà.
Ìyá àyà, ìyá aláyà ni wọ́n.
Ìyá aláyà wọn.
Ìyá aláyà ni wọ́n.
Pé orílẹ̀-èdè bíi 11 Ló jẹ́ pé 3 million vaccine ọ̀fẹ́ fún wọn.
Mama Charlie.
But ní gbogbo àgbáyé, iye tó fẹ́ fún wọn ní 100 million vaccine ọ̀fẹ́ káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé.
100 million tó fẹ́ ká gbogbo orílẹ̀-èdè àgbáyé, Nàìjíríà nìkan sì rí alẹ́ ní 200 million.
Ẹ ti ẹ̀ wo orílẹ̀-èdè Zambia, 1,000, 1,000 and one, oh, no, 119.
19,200.
119,200.
119. Ṣé o ti ní bẹ́ẹ̀? Ẹ wọ́n ń gbìyànjú tiwọn náà ni wọ́n ń ṣe lábala lábala ni. Olúwa ẹ̀ kádàrá kò ṣe gbogbo wa lóore. Ẹ tó bá jọjọ́ ọjọ́ kan náà, Nàìjíríà dẹni tí ó ń ṣe oògùn láti dènà àjàkálẹ̀ àrùn ni o, àbí àrùn kan ní pàtàkì. Ọlọ́run àkúgbé wa náà débẹ̀.
Then a fẹ́ fi àsìkò yìí rọ ìjọba kí wọ́n fún àwọn.
Ẹ jẹ́ ká kó pọ̀. Tó ráyè máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé
Egbògi ìbílẹ̀, kí wọ́n fún wọn láyè.
Kí wọ́n fún wọn láyè. A máa ń gbìyànjú láti gbé àwọn elégbògi ìbílẹ̀ wá sí orí ètò kan tí wọ́n máa ṣàlàyé àwọn nǹkan kan tí ó ní ká lè fi egbògi ìbílẹ̀ ṣe. Ó lè dá mi lójú pé àwọn tí wọ́n ti ń gbọ́ ọmọ kan ń jàǹfààní kan àbí méjì. Ara ọ̀nà kan lájẹ́ pé a tì lẹ́yìn òun náà nìyẹn. Ẹ náà la máa tún bá lọ sí ọ̀rọ̀ ti kọ́lẹ́rà, àrùn onígbá méjì. Ẹ ó dàbí pé ọ̀rọ̀ àrùn ọ̀rọ̀ nígbà méjì gan ṣe rí, ó kọ mí lómi inú, bóyá kí n fílẹ̀ kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, nítorí nígbà kan náà
Bẹ́ẹ̀, a sọ̀rọ̀ lórí ẹ̀
ní ọ̀sẹ̀ tó kọjá. Ó nígbà kan táwọn gómìnà àwọn tó sọ̀rọ̀ ẹ̀, wọ́n wà lára àwọn tí wọ́n ń fọwọ́ sọ̀yà pé ó ti kásẹ̀ ńlẹ̀.
Ó ti kú ní ìpínlẹ̀ àwọn, Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n adúpẹ́ pé ńgbà tá a sọ, wọ́n ti ń gbé gbèsè, ó ti ṣé a máa ló ń fẹnu sọ̀rọ̀ báyìí.
Wọ́n ló ń dín, ó ti ń wálẹ̀, torí wọ́n ní pé bí nǹkan bíi ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ 31 weeks tí wọ́n ṣe, ọ̀nà dípò ti wálẹ̀, ló ti dínkù sí 770 tó tí wọ́n rí cases tí wọ́n rí. Wọ́n ní ìgbà tí wọ́n wò ó jẹ́ pé 34% òun ni ó já wálẹ̀ sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, iye tó wà ní ẹ̀yìn tí wọ́n sọ pé tẹ́lẹ̀ ní oṣù ọ̀sẹ̀ 33 tí wọ́n ṣe wáyé tán, wọ́n ṣe ìpàdé, wọ́n ní èèyàn tó jẹ́ bíi 1,162 ló jẹ́ pé cases tí wọ́n rí nígbà yẹn, ló jẹ́ pé ó yẹra pé ó ti dínkù sí tí wọ́n rí nígbà yẹn, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé 770 níye tí wọ́n sọ pé ó wà nílẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n la fẹ́ pé ó ti dínkù, ló jẹ́ pé 34% òun ni tí ó fi já bẹ́ẹ̀ ni
báyìí ó fi já wálẹ̀. Ẹ wẹ́ ká
Àti pé 16 confirmed cases ni from Yobe, Niger, Kebbi.
Confirmed cases. Mo tẹ̀lé sọ pé Ẹ mo tún sọ pé Ọláìdé pé bóyá ó lè ká gbà àwọn aráalé ní ìmọ̀ràn ní ṣókí. Ǹjẹ́ lára ìmọ̀ràn tá máa gbà, ǹjẹ́ ọ̀nà wà láti dojú kọ àrùn yìí nípasẹ̀ egbògi ìbílẹ̀, bí a ti lóye ẹ̀?
Lóye ẹ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ó ti pẹ́ ta ti máa ń sọ wípé kí àgbàdo tó dáyé, nǹkan kan lẹ́dìyẹ ń jẹ, kó tó di wípé àwọn ìlànà ìwòsàn ní ti òyìnbó ó wáyé, ti òyìnbó kó tó jẹ́ pé ó wáyé, àwọn bàbá wa ti ní nǹkan tí wọ́n fi ń ṣe ìwòsàn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn tó bá gbòde.
Alábọ́dé.
So ó máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi pé Àwa fúnra wa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí, egbògi ìbílẹ̀ lè tán ìṣòro ẹ̀, ṣùgbọ́n gbogbo ọkàn wa máa wà níbi ìlànà ti òyìnbó. Tá a bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí àrùn onígbá méjì yìí. Àjọ tó ń rí sí lílé àrùn wọ̀gbẹ́ Nàìjíríà, NCDC, sọ wípé medical attention nìkan kò lè solve ẹ̀. Yes, medical attention nìkan kò lè solve ẹ̀, wípé a gbọ́dọ̀ mú ìwà ìmọ́tótó Lọ́kùnkúndùn.
Kó àmúlọ́kùnkúndùn.
Ṣé rí àrùn onígbá méjì kò tẹ̀ tó wá di pé máa di ọ̀rọ̀ pé à ń ṣèwòsàn bí nílànà ìbílẹ̀ àbí nílànà òyìnbó. Ìmọ́tótó gangan ni àjọ tó ń rí sí lílé àrùn ọ̀gbẹ́ Nàìjíríà sọ pé a gbọ́dọ̀ mú. Wọ́n ní omi wa, a gbọ́dọ̀ máa mu omi tó mọ́ gara, a gbọ́dọ̀ máa jẹ́ kí oúnjẹ wa kí àbọ̀ ẹlòmíà ṣí oúnjẹ lẹ̀, eṣinṣin á máa ṣe yànmù lórí oúnjẹ. Then omi, asọ nígbà yẹn, mo rántí Babátúndé ń sọ̀rọ̀ nípa àwọn omi tó mu kànga dẹ̀rọ, àwọn ẹlòmíì tó mu kànga dẹ̀rọ. Tèmi tẹ̀ ń sọ pé ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn abúlé, odò tí àwọn èèyàn ń wẹ̀ sí, tí wọ́n ibẹ̀ lọ́n tó ń mu, wọ́n ń ṣègbọ̀nsẹ̀ sí. Àmọ́ àárín yẹn, Ọlọ́run lóye. Àmọ́ àjọ NCDC sọ wípé a gbọ́dọ̀ mú ìwà ìmọ́tótó lọ́kùnkúndùn. So ìwà ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ òun ló fa àrùn onígbá méjì. So káwọn èèyàn kan Kan ṣọ́ra lórí
Ibì kan tí èmi tó ti fẹ́ fojú ẹ̀ pé tá a bá wo àwọn ọjà wa, ẹ rí i pé àwọn nǹkan tí wọ́n ń tà, nǹkan tẹnu ń jẹ, ẹ wo irú gàrí, ẹ wo ẹja, torí ẹ pé àwọn ara ẹ pé àwọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ló máa ń lọ sọ́jà.
Sórí ibi tó tiẹ̀ mẹ́rin Ṣé wọ́n lọ́jà Mo tó bá máa ń lọ sọ́jà táwọn èèyàn mọ̀.
Àti pé ó ti láwọn àkókò kan tó pé àwọn tó jẹ́ wọléwọlé, tó jẹ́ pé wọ́n máa ń lọ sọ́jà, tó ti fún wọn pé bọ́ ṣe máa dáàbò bo àwọn nǹkan yìí, pé ìwọ tó ń ta gàrí, mú àwọn ó ní àkíní aṣọ tí wọ́n nẹ́ẹ̀tì Nylon tí wọ́n á dáàbò, tó jẹ́ pé eṣinṣin tó ti lọ fọwọ́ ba nǹkan àbá àwọn àtàwọn tó ń tẹran náà, ẹran téèyàn jẹ, torí àwọn eṣinṣin wọ́n á ti lọ sáwọn káàkiri, wọ́n á ti fọwọ́ ba, wọ́n á ti bà lé àwọn
Net àbí nylon. Ṣé tá a bá da gàrí sínú omi gbóná?
Ẹ ṣe ẹ tó fẹ́ mu gàrí, tó fẹ́ mu
Ẹran tá a fẹ́ jẹ, tá a bá dà sómi gbóná.
Ẹ níbi táwọn ẹlẹ́ran tó máa tẹran fún ẹ máa ní ẹran lọ́wọ́ báyìí, ọ̀bẹ tó fi gé ẹran, wọ́n máa fi pa eṣinṣin, wọ́n máa fi pamọ́ orí ẹ̀.
Ẹ tẹ̀mí tá a bá ti da ẹran sínú omi gbóná.
A ti sọ nǹkan báyìí, a ti sọ nǹkan tó jọ báyìí náà lórí ètò yìí, lórí ìmọ́tótó àárín ọjà, torí mo rántí gbà yẹn tó sọ pé gbogbo ìgbà táwọn èèyàn tó yẹ káwọn èèyàn máa ṣe gbálẹ̀ gbàtà, ministry lọ fi ṣe bẹ̀lẹ̀, ministry lómi
Ẹ tó mu gàrí ńkọ́?
Iṣẹ́ ìránṣẹ́.
Ibẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tirẹ̀ táwọn police jáde, táwọn máa kọrin nígbà tó yẹ kó máa ṣe ìmọ́tótó ọjà. Ara ibí yìí ni wọ́n sọ wípé àrùn onígbá méjì ti ń wáyé látàrí àwọn ìdọ̀tí tó ní ṣe pẹ̀lú oúnjẹ wa mọ́ àyíká wa nílé, oúnjẹ wa, omi mímu. A gbọ́dọ̀ rí i pé a ṣe ìmọ́tótó lórí ẹ̀. But wọ́n ti dá ibì kan sílẹ̀ tí wọ́n pè ní Emergency Operation Center. So àjọ NCD sọ wípé àwọn representative Federal Ministry of Water Resources, wọ́n wà ń bẹ̀. Then àjọ National Primary Health Care Development Agency, àwọn náà wà ń bẹ̀. Then àwọn representative World Health Organization, àwọn náà wà ń bẹ̀, àti àwọn aṣojú ìjọba ìpínlẹ̀, wọ́n wà lára ẹ̀. So wọ́n dá sílẹ̀ pé kó lè máa ṣe agbátẹrù fún àwọn tí ó bá ní àrùn onígbá méjì. So wọ́n sọ pé gbogbo ìgbà tí ẹ bá ti rí pé èèyàn kẹfin ẹrẹ́ni tó ń ṣègbọ̀nsẹ̀ gbúurú àbò ń bì, ẹ tètè kàn sí àwọn Emergency Operation Center yìí tó bá súnmọ́ yín jùlọ.
Ẹ jẹ́
Kí ilé kọ̀ọ̀kan náà sì níbi tí wọ́n máa ṣe ìgbọ̀nsẹ̀ sí.
Àtẹ̀sọ́nùpọ̀ ọ̀rọ̀ àrùn onígbá méjì, tẹ́bà gbàgbé, kọ́lẹ́rà ní kọ́lẹ́rà tó ń jẹ́ ẹni pé àìkágbàdo tó dáyé
ní kọ́kànlẹ́dìẹ ti ń jẹ o.
Òde àná èmi wá fẹ́ béèrè, ǹjẹ́ àrùn kọ́lẹ́rà a máa wáyàn tá a máa gbé wá sórí ètò tó máa sọ̀rọ̀, ǹjẹ́ àrùn kọ́lẹ́rà yìí wà pẹ̀lú ó ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà àbí ládúláwọ̀ kí àṣà òyìnbó tó dé, tó náà ní ìwòsàn òyìnbó kó tó dé, tó náà lórúkọ fún un? Nígbà tí Yorùbá máa dárúkọ ẹ̀, àpèjúwe ẹ̀ bó ṣe mú wá, òun náà sọ onígbá
Onígbá méjì, torí wàá máa ṣe gbọ̀nsẹ̀, wàá dẹ̀ máa bì.
tẹnu bọ Wọ́n fi ṣe àpèjúwe ni nígbà tó wọ́n sí pé ó ṣeé ṣe kó jẹ́ pé a ní oògùn fún ní ọ̀dọ̀ tiwa.
Ilẹ̀.
Oògùn kankan tó tá a ní fún òun náà ni ìmọ́tótó ilé, ìmọ́tótó ara,
Ìmọ́tótó. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. So àtàbá gbàdúrà pé Ọlọ́run má jẹ́ káàrùn ó fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu lásán o, a gbọ́dọ̀ fi ṣẹ́kùn.
So ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé ọ̀rọ̀ oúnjẹ wa, ọ̀rọ̀ aṣọ tá à ń wọ̀, ibi tá à ń sùn sí, omi tá à ń mu, ibi tá a ti ń rí omi tá à ń mu. Ẹ má sọ pé "Ah, aládùúgbò mi nìyá Kàrímù tó ń ta omi," torí pé ẹ̀kúlẹ̀ ìyá Kàrímù ti ń fa omi tó ń fi ọ̀rá dì í, tó tún gbé síta, tó ní sachet water lòún ń tà. Ẹ jẹ́ ká ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ká ra omi tó mọ́ gàrà, pé omi tá a fẹ́ mu ni, ká ra èyí tó mọ́ gàrà tó ló ń tẹ̀jọba.
Nínú. Ẹ jẹ́ ká tẹ̀lé ìmọ̀ràn tí àjọ NCDC tó sọ fún wa, nítorí àrùn Ọlọ́run ní jẹ́ kí ọmọlé ẹnì kankan ló wà. Káwa náà tilẹ̀kùn mọ́.
Kí lè ṣe NAFDAC káwọn náà sì tún mójútó àwọn tó ń ṣe omi jáde dáadáa ju bọ́n ṣe ń mójútó wọn lọ.
Wọ́n mójútó káṣọ Ẹ wò ó, àyè máa lọ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Tán bá kọ̀, tán bá wá bí àwa gbéjà lọ bá wọn. Wọn ní tí Muhammed tókè bá kọ̀ tó lọ́wọ́ lọ bá Muhammed.
Mohammed Alobókè.
Muhammed Alobókè. Jẹ́ ká lè lágbára tá bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá a bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọdún 2022 ó ti ń súnmọ́ wa ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àwọn ìjọba wọ́n ti ń ṣe àkójọpọ̀ wọ́n tó ń pè ní budget, owó tí wọ́n máa ná. Ẹ̀rí ìta rẹ̀ tó wá kò sí báyìí o. Wọ́n ní 2022 budget, federal government to borrow ₦4.89 trillion. Ta ló sọ? Nítorí wọ́n ti ń fún wa ká gbáradì sílẹ̀. Ìjọba àpapọ̀ wọ́n ti ń pè ní ká gbáradì o, ó dẹ́ ṣeé ṣe ká tún yáwó fún.
Wọ́n fẹ́ yà ní epo ṣe é ṣe, wọ́n yà ní Torí ìgbà tó yẹ pé wọ́n ní gbogbo tó yà sílẹ̀ fún 2022 ní sí báyìí, tírílíọ̀nù 13 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ ní owó tó yà nínú ẹ̀ náà tí wàá fẹ́ yá 4.89 trillion sí báyìí.
Ẹja sùn. Wọ́n fẹ́ fi wọ́n fẹ́ fi ti budget tẹ́ fẹ́ lò.
Wọ́n fẹ́ fi kún bẹ́ẹ̀ ni tí ó fi pé iye tán láwọn méjì. Ẹ wá wò pé ẹ wo láwọn lọ́tọ̀ọdún tó ti pẹ́, káwo bí ìpele bọ́n ṣe ń
Bí wọ́n ṣe ń yáwó.
gbé bọ́jẹ̀tì síta, bí ìjọba ṣe ń yáwó. Ẹ pé ìjọba yìí kì í ṣègbà àkọ́kọ́ ní táwọn náà yáwó.
Bẹ́ẹ̀ ni, wà lè fún ọkọ yáwó, gbogbo náà ló ń yáwó.
Nígbà kan Bẹ́ẹ̀, gbogbo kò sí orílẹ̀-èdè tí kò sí orílẹ̀-èdè tí èkè ń yáwó.
Gómìnà gan yáwó.
Kódà ilẹ̀ Amẹ́ríkà náà, àwọn náà jẹ gbèsè, wọ́n ń yáwó.
Ń yáwó.
Kò sí orílẹ̀-èdè. Ṣùgbọ́n kí ni tá a fi tá à ń yá fún?
À ń lo owó tá à ń yá fún.
Tó bá wá yáwó, tá bá gbàgbé lákòókò àwọn ìjọba Goodluck tó lọ, àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC wọ́n tako tán competition gan síbi tí Goodluck ti fẹ́ yáwó pé ẹ má yá lówó.
ẹ má yá lówó.
Bẹ́ẹ̀ náà làwọn náà wá gbọ́n àwọn ní owó tó fẹ́ yá lọ sẹ́yìn nǹkan tó di pé Àwọn náà ń gbé ìgbésẹ̀ pé ẹ má yá wọn lówó, tó ń kọ lẹ́tà sáwọn orílẹ̀-èdè tó pé kí náà fẹ́ fowó náà ṣe.
Àwọn náà ti gbé ìgbésẹ̀.
Àwọn ètò ti ya ìbò náà ná sí yìí ní ètò ààbò arípò mẹ́ẹ̀, ojú òpópónà wa kò jágara, kò jágere tó.
Jágere.
Báyìí wá ni pé tẹ́ ẹ bá ti wá yà ọ́ bọ́jẹ̀tì tẹ́ ẹ̀ ná, ó tún wá lówó àṣẹ sílẹ̀, owó bọ́jẹ̀tì náà máa ń ná lọ́dọọdún kù. Níbo ni àwọn yẹn wà? Torí wọ́n máa ń sọ fún wa ní pé àwọn ná iye owó tán ná kù ẹ̀wọ̀n a kì í mọ ibi tán padà tówó yẹn ń padà bọ́ sí.
Wọ́n dá padà sọ carry over náà fi
Kárí ó dà.
Ọlọ́run ṣàánú wa. Then iye deficit tó wà ní orí owó bọ́jẹ̀tì wa, 13.98 trillion. So deficit yẹn, iye tó kù kí ó pé ojú owó tó ń fẹ́ ná fún àbá ètò ìṣúná ọdún 2022 yẹn, òun ní 5.62 trillion. So torí 5.62 trillion yẹn ni wọ́n fi fẹ́ yá owó sí. So wọ́n tí wọ́n máa ń sọ pé àwọn nǹkan tí wọ́n máa ń sọ pé pèsè fún wa lóhun amáyédẹrùn tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àpò ara wọn náà ní lọ.
Ohun Ohun amáyédẹrùn. Olóhun amáyédẹrùn.
Lẹ́nu ẹni tó jẹ́ mínísítà fún ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà yẹn, arábìnrin Zainab Ahmed, ti sọ wípé as far as capital expenditure is concerned ní ọdún tó ń bọ̀, ìyẹn àwọn ohun amáyédẹrùn ńláńlá tí àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba, àwọn ministries, àwọn parastatals, àwọn agencies tí wọ́n máa ń ṣe tó jẹ́ federal parastatals, wọ́n ní àdínkù máa bá owó wọn ní ọdún 2022.
Kì í ṣe salary náà sọ.
Salary kọ́ o, bẹ́ẹ̀ káwọn oníṣẹ́.
Salary.
Ẹ jẹ́ ká yọ̀ǹda owó tó yọ̀ǹda fún wọn láti fi ṣiṣẹ́, Ọ̀nà máa dínkù.
Bẹ́ẹ̀ni. tó yọ̀ǹda fún wọn láti fi ṣiṣẹ́. Irú iléeṣẹ́ ìjọba, irú iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde, Ministry of Works, ṣe mọ̀ pé àwọn ló máa ń wà ní ìjágbé ká máa ṣe títì.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Irú àwọn capital expenditure Wọ́n ló máa dínkù.
Wọ́n ló máa dínkù.
Wọ́n ní ₦2.02 trillion ní wọ́n orí kọ̀ọ̀kan wọ́n gbà ní ọdún 2021 yìí.
Ó ti wá
Wọ́n ní 1.76 trillion òun ni wọ́n máa gbà. So mínísítà yìí, Zainab Ahmed, ti sọ nísìn kí àwọn ẹ̀ka iléeṣẹ́ yẹn kí wọ́n gbọ́, so that oníkálukú wọn ó ti yẹ kó wọ́n máa ṣètò bí wọ́n ṣe máa ná owó yẹn.
Ibi tó dẹ̀ máa ná sí.
Ibi tó lè máa lọ sí ọjọ́ tó kò ní jẹ́ pé nígbà tí ìjọba bá fún wọn ní owó yẹn lọ tó ń bọ̀, Wọ́n máa tó máa ń béèrè pé kí ló dé tí ẹ̀ ṣojú títì ọ̀nà Zamfara sí Kaduna, Wọ́n á lówó òtó ni.
iṣẹ́ tó fẹ́ ṣe. Wọ́n á lówó ò tó. Àbáwọn ò lówó lọ́wọ́.
Àbáwọn ò lówó lọ́wọ́, pé àbẹ́ ètò ìṣúná ọdún yìí, iye tó ń yà lẹ̀ fún àwọn rẹ̀. Mínísítà yẹn ti sí wọn ní bẹ́rẹ̀ pàkọ́ iye tí wọ́n máa tó máa gbà nísìn. So ó yẹ kí àwọn parastatals kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ lórí ẹ̀. Then ó sọ̀rọ̀ pé lórí ó ṣàlàyé bí wọ́n ṣe máa yá owó yẹn. Ó ní foreign and domestic borrowing, ó máa jẹ́ ₦4.8 trillion. Ó ní the privatization process, ìyẹn àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba àbí àwọn ohun iléeṣẹ́ ìjọba tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti sọ di taládàáni, owó tó máa wá láti ibẹ̀ ó máa jẹ́ ₦19.73 billion. Ó ní then draw down from project titles máa jẹ́ ₦635 billion. So bí wọ́n ṣe máa yá owó yẹn ní, kì í ṣe pé gbogbo owó yẹn náà ni wọ́n máa yá láti ilẹ̀ òkèèrè. Àwọn kan wà tí wọ́n máa generate lábẹ́nú ní inú ilé níbí. Then ká dẹ̀ má gbàgbé pé náírà exchange rate is now ₦410
Ní ojú bẹ́ẹ̀ lọ bọ̀, wọ́n pẹ́ gibi tó fi Ẹ Ọ̀rọ̀ tí arábìnrin ń sọ, nǹkan tí ó jẹ́ nǹkan ìwúrí ni, ṣùgbọ́n tá a bá tún fẹ́ wò ó náà pé nǹkan ìwúrí àbí kò jẹ́ nǹkan ìwúrí, ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ pín owó yìí, owó ìṣe máa jáde.
Wọ́n tọ́ pẹ̀gẹ̀. Tọ́ pẹ̀gẹ̀ sí. Wọ́n ti ṣàlàyé ẹ̀.
Wọ́n ti ṣàlàyé ẹ̀ ní sọ pé ó jẹ́ nǹkan ìwúrí, kò ní báyọ̀ ní ẹja fún lójijì. Tọ́lá tó wọ́n ní pé gbogbo bí ọ̀rọ̀ owó yìí ṣe ń lọ, tírílíọ̀nù tírílíọ̀nù tá à ń darúkọ yìí, kì í ṣe pé owó yẹn náà ó wà níbì kan àbí pé owó Nàìjíríà, torí ìjákulẹ̀ tó bọ́wọ́ Nàìjíríà òun ló jẹ́ kówó yẹn lọ sókè bẹ́ẹ̀. Ẹ wá ní pé nígbà tí mo ti rẹ̀ pé dọ́là $1 àfi four hundred and Ra ẹyọ kan rà á fi ra owó dọ́là.
10 naira 15 kobo.
Ẹ àti sọ ti euro, àti sọ ti yen, àti sọ ti pound.
Pounds. Mama Charlie.
Ká máa ṣe lọ bẹ́ẹ̀. Gbogbo ọ̀tá fi sọ pé nǹkan wọ́n, nǹkan wọ́n lórílẹ̀‐èdè náà nìyẹn. A kò ń bújọba gbé gbogbo ẹ̀ lórí ìjọba náà ni, ṣùgbọ́n ìjọba náà wọ́n ti ń ó yẹ kán gbé ìgbésẹ̀ lórí kíni bí a ṣe máa rí i pé nǹkan tá à ń ṣe, ètò policy ó wà public friendly, àwọn nǹkan tí ètò láti ṣèjọba láì rí bóyá ètò ìṣúwó náà ni o, àbí bí a ṣe máa rówó gbà wọlé ni o Báyọ̀ náà báyìí máa pawó wọlé.
Bá ṣe ń pawó lábẹ́lé.
Kó má yẹ gbogbo àná làwọn máa gbé abọ́.
Pa lọ ń yáwó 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 yáwó.
Ẹjọ ẹjọ ẹyá wa, kó má jẹ gbogbo àti ẹ̀dúpẹ́ pé eléyìí tí ẹ̀ sọ bí afẹ́yàwó ìtòótọ́.
Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo ẹ̀ náà ló máa yá láti ilẹ̀ òkèèrè.
ló máa yá Bó ṣe máa wá lélẹ̀, bó ṣe máa lọ lélẹ̀, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ jẹ́ ká náà wà ní ìgbáradì fún, nítorí nígbà tó bá ṣẹlẹ̀ ń sìn ló máa rí pé ìjọba yìí gan kò dáa. Nígbà tí ìjọba eléyìí ò igi, eléyìí ò dáa, ẹ̀yọ́ ná tọ̀hún ò dáa, ẹ̀yọ́ dànù. Bẹ́ẹ̀ ṣe yọ PDP náà ní PAPC débẹ̀, àtúwọ́n bí tẹ́tí fẹ́ kó gìbọ̀ nínú bí irú àdògán tẹ́ fẹ́ kó gìbọ̀ báyìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé láti ìgbà táwa yìí ti gbọ́njú, èmi ò tí ì rí orúkọ olóṣèlú tí mo ti mọ̀ tó ti yí padà. Èyí tó bá yí padà pátápátá, kì í ṣe orúkọ ẹ̀ ló yí padà, ọmọ ẹ̀ ló bọ́ síbẹ̀. Nítorí tí wọ́n ti pé àwọn tó ti ń ṣe bọ̀ kan tó bí àwa yìí, kan tó bí ẹ̀yin tẹ́ ń wò wá lé náà, àwọn náà máa ṣe kan tó bí àtàwà lórí ètò, àwọn náà máa yí wà ń bẹ̀. Èyí tó bá ṣe pọ́n ti dàgbà, á tún fẹ́ pààrọ̀ ọwọ́ ayagbọ́mọ ẹ̀ sí i, ṣùgbọ́n ọmọ tó ń gbé bọ̀ náà ẹni tí ò-
Ẹni tí ó sì láyé gan, ọmọ gan, ọmọ ẹ̀ gan.
Wọ́n ṣàlàyé lẹ̀, ọmọ tèmi gan náà ń bọ̀.
Ẹ kò sígbà àyè wà fáwọn Mo máa ń sọ kinní kan pé kò sígbà tí ààyè ò wà fún oníkálukú láti bọ́ olùrànlọ́wọ́ àjọmọ́ kan náà ló máa dárúkọ ẹ̀.
Ọmọ mi tiẹ̀ ń bọ̀. Ló máa dárúkọ.
Bí obìnrin dédé ọmọ wọn ní kó lọ kú ni nígbà tó gbàpò tí àpèdélé ẹ̀ Ìyè borúkọ ẹ̀ náà ṣe wọnú ìwé ìyè nìyẹn.
Ọlọ́run sọ di ìbùkún fún.
Tí ò bá wáyé tí Úsà ò bá di àpótí ẹ̀rí mú láti ràn Ọlọ́run lọ́wọ́, ó ṣeé ṣe kí àǹfààní yẹn kó má délé Obedi-Edom.
Ọmọ mi ń bọ̀. Ó má délé Obedi-Edom.
Ẹbí tí a máa fi ọ̀rọ̀ ti àyàwó bá a ṣe fẹ́ yá bí tá a máa fàdàgbà tí ẹ tì sí ìyẹn dẹ́kun sẹ́yìn ọ̀wọ́ iléeṣẹ́ ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n láti túbọ̀ tàn mọ́lẹ̀ sí ju bí a ṣe sọ lọ lórí ètò. Ẹ ní ti ọ̀rọ̀ àwọn kí la pè náà, wọ́n ní
Plate number.
Cost of Pé ká lọ́pọ̀ plate number lédè Yorùbá náà àti ẹ̀ mọ́.
Number plate.
Pátákó
nọ́mbà tẹ́lẹ̀ mọ́ ara mọ́tò. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ náà. Mọ́tò, ẹni tó bá ní mọ́tò méjì, tó gbìyànjú àti ra mọ́tò mẹ́ta.
Irú èmi nísìnyí, tèmi ò fi bẹ́ẹ̀ like mọ́tò rẹ̀, mi ì fẹ́ ní ju bí márùn lọ.
Márùn péré.
Kò tiẹ̀ pọ̀ rárá.
Ó tiẹ̀ dá.
Ẹ máa jẹ́ àwọn mọ́tò.
Ṣé wàá ní ọ̀rọ̀ tó wá ṣe ní pé kí ló ní? Wọ́n ní hike in cost of vehicle number plate, driver's license is not visible By motorist.
Kò lè wà feasible by motorist.
Ẹ
Bẹ́ẹ̀.
Kò lè wà feasible.
Lọ́nà wo lè ṣe wà feasible?
Nítorí pé
Ní ọ̀nà owó náà.
Ẹ̀yẹ́ kí Babátúndé sọ̀rọ̀ lọ́kẹ́ mi tó sọ̀rọ̀ lórí.
Ọ̀nà owó ní ṣe wà feasible?
No, nítorí pé ọ̀tọ̀ níye tí wọ́n máa kódà iye tíjọba tó tún gbé síta fún wọn gbà mí tán fi síta, tán bá fi sí.
Iye kan náà máa rà.
Iye ẹ̀gán tó kọ́ náà tó máa rà tán bá tó débi tán tó fẹ́ rà, torí látàrí pé àwọn yóò tún sọ pé bóyá kó mú owó kan wá Owó abẹ́ tébù kó tó di pé nọ́mbà ó dọ̀wọ́ wọn.
Owó abẹ́ tébù.
Ọ̀tọ̀ nìyẹn, ká tó wá sọ iye tíjọba gangan gbé sílẹ̀.
Tó gbé sílẹ̀.
Tí ó yẹ jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n ní iye tó ń gbé sílẹ̀, wọ́n gbé sílẹ̀ 12,500 naira.
Ṣe rí nípele nípele ló wà.
Nípele.
Bàbá mi, ní sọ̀rọ̀ máa pé wọ́n gbé sílẹ̀ ní ẹ̀kọ́
Ẹ bẹ́ẹ̀ ni.
Nípele, nípele ló
ká lọ sàn án báyìí. Mo ìgbà tí mo ṣe àgùnbánirọ̀, Lagos State Licensing Office ni mo ti ṣe, Ministry of Lagos, Ministry of Transportation and Post mi sí. Licensing wà lọ́ndà transportation. Ibẹ̀ náà ti second mi, náà ti gbé mi lọ sí licensing. Nígbà yẹn, ₦1,250 ní plate number.
Ẹ dákun mọ́ mi, ọdún wo nu?
Lẹ́yìn ìgbà yẹn, ọdún wáyà 1995, 1996. 1996. Lẹ́yìn ìgbà yẹn, nígbà tí máa tún gbọ́, 1,250, 1,550, bí 750, 550 or 750. Nígbà tó yá la gbọ́ pé àwọn ọlọ́kadà ń gbà yẹn, bóyá 750 or mi ìrántí iye tó ń gbé tọ́lọ́kadà.
Àwọn kò wọ 1,000 naira.
Kò lè wọ 1,000, bẹ́ẹ̀ ni, kò lè wọ 1,000.
kò one thousand Kò 1,000 ló ń gbé sílẹ̀. Ṣé wàá ní vehicle license tá à ń sọ yìí, 350, ó dì pé ó dá ó ìyẹn tó ń lẹ̀ mọ́ra mọ́tò pé máa túnṣe lọ́dún kọ̀ọ̀kan. Ó ní 350 wà, 250 wà, mi ì mọ iye tí.
₦250.
Àwọn ọ̀gá mi ì pé dáadáa ní 200, ₦350.
Káwọn èèyàn lè bọ̀ kó máa ìwé 350,000 lẹ́sọ̀, ₦250.
Ẹgbẹ́ nǹkan tó dá mi lójú tí mo mọ̀ dáadáa ni driver's license. Ńgbà yẹn, mi ì fi bẹ́ẹ̀ rántí ádàn pé ìgbà yẹn wọ́n ti ṣàkóso driver's license, ṣùgbọ́n sì àkóso ti wà wípé báyìí lẹ ṣe máa gbà. Ṣé rí plate number, wọn parọ́ pé road safety, road safety ńgbà yẹn. Road safety kọ́ ló ń ta plate number, àwọn kan náà ń ṣe é, wọ́n gbé síta torí mo ṣiṣẹ́ àgùnbánirọ̀ ńbẹ̀. Wọ́n gbé fáwọn contractors ni. Nígbà tó tó time kan nípínlẹ̀ Èkó, kì í ṣe contractor ọ̀kan ló ń ṣe plate number yẹn, ṣùgbọ́n wà in partnership pẹ̀lú FRSCN ló ń tà.
FRSC.
Ṣé wàá rí bí wọ́n pé tí wọ́n fẹ́ fi kí nǹkan tí Babátúndé sọ lẹ́yìn pé iye tíjọba gbé lẹ́ẹ̀kan náà máa rà ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, iye tí wọ́n ní kán tà náà là ń tà, torí mo wà lára àwọn tó ń yíjú ẹ̀ jáde. Iye kí ẹ̀kan lọ sanwó sí báǹkì, iye yẹn náà máa kó wá tó máa iye báyìí ni wọ́n máa kó, iye náà máa san.
Lọ́dún wo ni ẹ?
Mo ń sọ 1996.
Ẹ 1996.
Ó sì ẹ ohun tó ń sọ yẹn náà wà ń bẹ̀.
2021 làwọn iṣẹ́.
Ẹ̀gbọ́n, ohun tó ń sọ yẹn náà wà ń bẹ̀, ṣùgbọ́n kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀ ni pé gbogbo àwọn tó ń ṣe àlàgàtà láàrin ìjọba, ìyẹn licensing office, àtẹni tó fẹ́ gba plate number, àwọn kan wà láàrin wọn, à ń pè wọ́n ní breaker.
Àwọn middlemen.
Agent ni wọ́n.
Ní ìborúkọ mi ìrántí orúkọ tó ń pè mọ́ gbà yẹn. Wọ́n wà láàrin ọ̀nà máa ẹni tí ò fẹ́ lọ gba plate number fúnra rẹ̀ á fún mo fẹ́ gba plate number lọ́wọ́ Ọláìdé, màá rí pé Babátúndé ló lọ bá mi ṣe. Ṣe é pé ọ̀rọ̀ pé iye tíjọba gbé lẹ̀ kọ́nà ń tà, ṣé Babátúndé ò ní gba owó òrìṣẹ́ tó gbà ní?
Ẹni tó bá ọkọ mi gan ṣe plate number tiẹ̀ nígbà yẹn tó ṣe gan, like ₦50,000 lọ́kọ mi sọ, because ìyẹn kọ ọkọ mi wà níbi iṣẹ́, ó kọ́ owó sí like 50K.
ìyẹn kan ṣé pé ọ̀rọ̀ yẹn ò sí lọ́rọ̀ ọ̀rọ̀ ìjọba. Gbogbo iṣẹ́ nígbà míì tíjọba bá gbé owó ẹni ẹni dandan ni iye tó sọ fún car yàtọ̀ tó sọ gbogbo ẹ̀ yàtọ̀.
Ìyẹn lè tún sọ wípé iye tó sọ fún car ó yàtọ̀ sí sí
Yẹ SUV, ó nípele nípele ní gbogbo ẹ̀, gbogbo ṣe tó sílẹ̀ nìyẹn. Àti tó fi kan vehicle license, driver's license ló wà nípele nípele. Ìwọ tó ń wa articulated, àmì àwọn àjàgbé, ètìtì ẹ̀ yàtọ̀ sí irú àwa tá à ń wa alábọ́dé tí ò Tí ò ju ìgbúnwọ́ mi lọ, ó yàtọ̀ sí tọ́lọ́kadà náà wà ń bẹ̀.
Àwọn tó ń wọ̀kadà.
Ṣùgbọ́n tá a bá fẹ́ wòye tán fi sí i, wọ́n ní 50, 40 to 50% náà fi sórí gbogbo ẹ̀. Èyí tán fi sórí ẹ̀ yìí, nígbà tí wọ́n ti fi sí iye làwọn èèyàn fi ń gba plate number. Èyí tán fi sórí ẹ̀ yìí, iye náà fi ń gba plate number, nítorí túmọ̀ sí pé ìjọba gan mọ̀ pé àwọn èèyàn kò ṣe tán láti ṣe ojúṣe wọn pé ká san iye tó yẹ ká san, tó yẹ kí ìjọba, tó yẹ ká san fún ìjọba.
Ẹ bẹ̀ẹ́ bí ìjọba ṣe wá gbé owó lé yìí nísìn, ìyẹn ò ní kí àwọn làgàtà tó wà láàárín wọn
Kọ́ kúrò ńbẹ̀.
Wọ́n máa tún
Wọ́n bá ṣe wá sọ bí ìdá ọ̀nà mẹ́ta kan ló ti lé fẹ́ni tó license
Tómi bá fẹ́ gba plate number sìn, mi ì lè sọ pé mo nílò alágàtà kan nígbà àkọ́kọ́ má jẹ́ pé vehicle inspection officers tí wọ́n di pé kó tó gba driver's license kan tó issue kan tó fún ẹ ní final kíní pé ó gbà, ó gbọ́dọ̀ wá ṣe driving test.
Ìgbà tẹ́mi lọ sí driving school.
Ẹ fọ̀rọ̀ ẹni sùúrù.
Nǹkan tó sọ yìí náà ni wọ́n sọ. Wọ́n ní kán tó fún mi ní driver license, máa ṣe exam náà tí bá ti parí.
Practical and written and practical.
Mo lè gbọ́dọ̀ learner's permit, wọ́n kọ́ fún mi learner's permit, mi kò lè bọ́ sí di mọ́tò, mi tí gba driver's license.
Ṣé ìwọ ṣe tí wọ́n gbà? Nǹkan kan tí mò ń sọ gbogbo nìyẹn. Nígbà tí wọ́n tẹ́lẹ̀, ó máa jókòó sí náà, máa mú driver's license wá bẹ́ẹ̀.
Ẹ̀mí tí ṣe exam ẹ̀.
Nígbà Ẹ náà mò ń sọ ọ ṣe exam. Lẹ́yìn tó bá ṣe exam tán, ó tún máa ṣe physical kíní wà fún ẹ tó máa ṣe lọ́fíìsì wọn. Nítorí túmọ̀ sí pé ìjọba ń gbé àwọn ìgbésẹ̀ kan, ṣùgbọ́n àwọn èèyàn, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó tẹ̀ wá lọ́rùn ká máa sọ pé àwa la wà ń bẹ̀. Kò sí ìgbésẹ̀ tí mo fẹ́ gbé.
Bẹ́ẹ̀ exam yẹn, ẹlòmíì ò ní ṣe exam, kò ní kúrò orílẹ̀-èdè tó máa mú driver license.
Anyway, Anyway, ẹ tó máa issue drivers, èmi ìsọ tó láti gbé commander wá sórí set Ní tí tẹ́mi sì fọwọ́ sọ̀yà lé lórí, o ò ṣe test mi tí ì rí, o ò ṣe written àbí kó ìjọ tó bá ṣe written náà ló máa ṣe tẹ́kínní.
Sórí set, okay. Ló máa ṣe
O ò ṣe, ò lè gba driver's license. Ẹ tó bá dẹ̀ ti ṣe, kì í ṣe pé a fẹ́ fi tú àṣírí. Ẹ lè kàn sí wa privately, àmọ́ bá ṣe máa ṣe, ẹ kàn sí wa lórí Kaftan TV.
Òfin tíjọba gbé kalẹ̀ nìyẹn.
Ohun tó wà ní tí mo mọ̀ Mo mọ̀ ẹ̀yàn tí mo mọ̀ gan, mo tẹ̀lé tó pọ́n gba driver's license ẹ̀, ó fẹ́ renew ni, ó tún láti lọ ṣe test tọ́jú ẹ̀ ń kọ́ mi, ó máa ṣe test ojú.
Dandan gbọ́dọ̀ ṣe exam.
Wọ́n ń ṣe é, mi náà kì í ṣe mi ìdẹ̀ rò fà kó tó gba plate náà. Ọ̀pọ̀lọpọ̀ wà ní ìka Òjòdú Bágàbà tẹ̀kọ́ tó fẹ́ gbà tó yẹ pé wọ́n ò rí gbà, kí pé ọ̀kan yìí ń gbọ́n máa mú lọ bá wọn lẹ́yìn. Èmi ò tí ì rí, ní tí ì mọ̀.
Bẹ́ẹ̀ ṣe ọ̀rọ̀ eléyìí ò ní ṣe pẹ̀lú driver license.
Owó náà owó iná là ń sọ, Owó iná là ń sọ.
Owó nísìnyí.
Pẹ̀lú owó tó fi lé lórí ìsìn, mo náà mo sọ pé ńgbà táwọn èèyàn bá iye tí wọ́n fi lé, òun náà fi ń gbà ńgbà tí ò ti tó yìí, iye tó bọ́ sí náà lélẹ̀ ńgbà tó bá tó wọ́n ti fi lé sìn, àwọn awakọ̀ ní kò ṣeé ṣe. Nígbà tí wọ́n ń gbà ní
Owó mọ́ńbé.
ìjọba ní Owó kékeré tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ bò lọ gba driver's license. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wà lójú pópó tí ò gba driver's license tó dẹ̀ ń wa mọ́tò.
Lọ́dọ̀ àwọn mọ́tò ẹlòmíì tiẹ̀ ti expire gan.
Ẹlòmíì
Kò dẹ̀ ní lọ renew ẹ̀.
tí ò Ẹ ní pé ìgbésẹ̀ tó fi ń gbà ó ń pẹ́, bó bá lè máa rí náà tó máa bẹ̀rẹ̀ ní driver's license.
bá ti
Nígbà tí wọ́n kọ́ mi tẹ̀wọ́n tí wọ́n gbà ń sìn tó ṣe bí bóyá 18 àbí 20, 30,000.
Ẹ jẹ́ àpè wọ́n ní standard private.
Ẹ máa pé ẹ máa ṣe bá ti kọ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n máa ń pẹ̀lẹ́ káwọn èèyàn lè gbọ́ ni.
Driver's license èló ni?
Driver's license fún ọdún 3.
Ọdún 3 tọdún 5.
Instead of ₦6,000, ó ti di ₦10,000. Then tọlọ́dún 5 yẹn, instead of 10,000, ó ti di 15,000 báyìí.
Ó dàbí 50, 40% ni wọ́n fi sí.
Then fún àwọn ọlọ́kadà àtàwọn márúwá, ti ọlọ́dún 3, ó ti di five thousand.
Ẹ lọ pé driver's license yẹn gan oní issue. Ọ̀pọ̀lọpọ̀ kò ní bọ́dà láti lọ gbà á. Ó ti gbà tẹ́lẹ̀, kò sí nǹkan tó kàn láti lọ gbà á mọ́. Àwọn awakọ̀ wa ń sọ pé kán jẹ́ kí owó ẹ̀ wálẹ̀, kó lè jẹ́ pé nígbà tí wọ́n ń gbà lówó mọ́ ń gbé àwọn èèyàn ò lọ gbà á.
Wọ́n ní ìjọba wọ́n ní ìjọba ò lójú àánú àwọn aráàlú lọ́dún
Nígbà tó ń gbà lówó mọ́ ń gbé tí ó pọ̀, àwọn èèyàn náà lọ gbà á, wọn ò lọ gbà á. Ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà plate mọ́tò náà ló yẹ pé èyí tó wà nínú so mọ́ a fi ẹ̀kọ́ kan tí kádàrá ò bá ṣẹlẹ̀ mí lóore tó bá bọ́ sọ́wọ́ àwọn àrí pé plate number yìí kọ́ ni ti nọ́mbà yìí.
sọ́wọ́ àwọn
Mọ́tò tuntun ní ọ̀wà fọdún kan tí ó dẹ̀ ní plate number, Wọ́n dẹ̀ ń wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ni.
Tí ó dẹ̀ ní plate number.
Ìyẹn ńgbà tó wó pọ̀, ńgbà tó wó tó wá pọ̀ yìí, gẹ́gẹ́ bí n tó ń filé tó ń ṣàlàyé fún wa ni pé owó tẹ̀ filé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò mọ mọ́tò wà ló máa pọ̀, tó wọ mọ́tò wà tí ò ní wèé ló máa pọ̀ lórí títì. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ni ò ní gba plate number. Ara nǹkan tó ń fi lọ, nítorí pé ìjọba kò lójú abá tó fẹ́ wò ní wáyé pé ìjọba ò lójú àánú, a lè wo ní ìdá pé COVID-19 ṣe kò tí ì kásẹ̀ lẹ̀.
Kò tí ì yẹ kí ìjọba fi owó kún owó kìíní because hardship ti wà ńlẹ̀ náà tẹ́lẹ̀.
Gbogbo ti wà ńlẹ̀.
Àwọn òṣìṣẹ́ ojú pópónà, àwọn NURTW, àwọn náà wà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ìjọba.
But àwọn náà ti ń gbìyànjú àti ó lè ní sùúrù. Wọ́n wà bẹ́ẹ̀. Ìyẹn ìyẹn gan ni mo fẹ́ kọ́ fojú sí.
So àwọn yẹn gan ló yẹ kí ìjọba consider tó wá.
Ìgbà wọn náà ti ń gbégbèsè kan fẹ́ fowó lówó o. Kì í ṣe
Ẹ ní on the 25th of March ọdún yìí ni àwọn Joint Tax Board ni wọ́n lọ ṣe meeting ní Kaduna. So ibẹ̀ ni wọ́n ti mú ìpinnu láti fẹnu ọ̀rọ̀ jóná wípé wọ́n máa ṣe Àlékún owó táwọn èèyàn fi ń gba plate number àti driver license.
Fẹnukò. Irú àwọn wo ló wà ń bẹ̀?
July.
Nínú joint kínní.
Joint Tax Board.
Àwọn ló wà ń bẹ̀? Ẹ náà kì í ṣe pé mo sọ pé ká ṣàlàyé ẹ̀, à ń jù sí àwọn aráàlú padà ní.
Àwọn oní Bẹ́ẹ̀, àwọn tó wà ńbẹ̀ làwọn tó àwọn onímọ́tò, àwọn adarí àwọn mọ́tò wà ńbẹ̀.
Irú àwọn òwò? Adarí mọ́tò owó èwo?
NURT, bẹ́ẹ̀ ni.
Ibi tí mo mọ̀rọ̀ lọ gan, ibi tí mo mọ̀rọ̀ lọ gan òun nìyẹn. Àtàwọn NURT, ìbàjẹ́ employee wọn ni o, àbí employer ni, àbí employee, bóyá ìwọ ló gbà wọ́n àbí ìwọ ló gbà rẹ fúnra ẹ, ìwọ ló gbà rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ jọ wà ń bẹ̀ gbà tẹ́ ń sọ. Tó bá tẹ̀ máa fowó kún owó plate number, ó máa ṣe àǹfààní fáwọn kan, ṣùgbọ́n irú àǹfààní ẹ náà mọ̀ àwọn tó ṣáà ní, ṣé kò ní fi fowó kún ni?
Ẹ irú àǹfààní wo ló máa ṣe fún
Àwọn náà mo ń bẹ́ẹ̀ mo ń sọ náà ni nípa tí wọ́n máa ṣàǹfààní fáwọn
tó bá tó bó ṣe yẹ lànà tó rán rìn táwọn àwọn èèyàn gbà, yóò ṣàǹfààní fún ìjọba pé torí pé ìjọba ó tún rí ọ̀nà Wọlé.
Àpawó wọlé.
Bẹ́ẹ̀ ni tíjọba bá lè pawó wọlé.
Fáwọn onímọ́tò.
Àwọn tó ń wọ mọ́tò nǹkan?
Àwọn tó ń wọ mọ́tò ní.
Because sára àwọn tó wọ mọ́tò náà ni wọ́n ti Bẹ́ẹ̀ ni wọ́n ti máa yọ.
Irú àwa wà yìí.
Because àwọn ẹ̀ máa sọ fún wa pé owó tàbí gba driver license kìíní kan, bó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní driver Wọ́n máa fowó kó wọn.
Wọ́n ní driver's license. Ṣé mo pé kan ní ìkan ni wọ́n sọ, ọ̀gbẹ́ni nìkan sọ nínú àgbèrè tí mo kà mí tẹ̀rántí orúkọ mi, ìrántí orúkọ ọ̀gbẹ́ni náà mọ́ báyìí, ó ní àwọn ò ní tà dáadáa mọ́. Mo á gbà tí mo tiẹ̀ ká mo á rán mọ́ ni à ṣé onímọ́tò fìgbà kan má tà ṣá?
Kò sígbà tó ní mọ́tò kì í tà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó yẹn náà, àwọn NURTW nǹkan kan, àwọn náà ló ń gbà lọ́wọ́ wọn.
Ọ̀nà wo ló lè
Orí tiwa náà ni wọ́n ti máa yọ.
Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà láti rí i pé ọ̀rọ̀ NURT yìí, torí nígbà táwọn à ń dàgbà ọ̀rọ̀
Àti máa tẹnumọ́ ọ̀rọ̀ tipẹ́tipẹ́.
Kò dàbí nǹkan tó mú lọ́kùnkúndùn báyìí tẹ́lẹ̀. Ó ṣe wá di pé dandandandan sìn, ọmọ onímọ́tò.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tí àwọn people yẹn ń gbà, àwọn NURTW, ìjọba ń gbà lára ẹ̀, ìjọba ń gbà ní ara ẹ̀. Mo rántí nígbà kan tí wọ́n ṣe àlékún owó Ọ̀yọ́ ta ẹ̀, nígbà tí a fẹ́ lọ sí Ọ̀yọ́ nígbà yẹn, wọ́n fi ₦20 àbí ₦70 tí ẹ̀kọ́ wọ́n fi lé orí lẹ́bàá fẹ́ wọ mọ́tò Ọ̀yọ́ láti Òṣòdì nígbà yẹn, wọ́n fi ₦70 lé orí ẹ̀. Ó wá tó táìmù kan tẹ́mi wọ́n béèrè pé owó tó ₦70 orí ẹ̀, wọ́n ní ìyá alágbájá lónìí, ká mọ́ dárúkọ ìyá bàbá tí everybody mọ̀ nípínlẹ̀ Èkó yìí Lónìí.
Lágbájá. Lónìí.
Apart from that, owó tí wọ́n ń pa wọlé, tá bá rí ẹni tó jẹ́ alága àwọn NURTW ní ìpínlẹ̀ Èkó, ká má dárúkọ wọn, ọmọlẹ́yìn bàbá kan ni tó jólóṣèlú àgbà. Ó kódà ó ń ṣe ìpolongo ìbò fún bàbá ọ̀hún báyìí báyìí báyìí. Tẹ́ bá lọ sí ṣòdì ńgbà míì, tẹ́ bá lọ fẹ́ lọ ra ẹ̀rí wọn tó ń ṣe ìpolongo fún bàbá náà. Lára owó yẹn bàbá náà ń gbà, ìjọba dẹ̀ ń gbà, àwọn ìjọba ìpínlẹ̀ ń gbà lára owó tí àwọn NURTW gbà. So tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ ká sí àwọn NURTW àbí àwọn tó ń gbowó òde lọ́wọ́ àwọn onímọ́tò tó máa fẹ́ ká kúrò lẹ̀, ìjọba nìkan ló lè gbé gbèsè. There are times tẹ́mi ti àwọn driver yẹn ẹ bá àwọn driver pọ̀ ju àwọn tó yìí pọ̀, wọ́n pọ̀ ju àwọn NURTW.
Ẹ tó bá ní pé ìjọba, ṣé ìjọba tá à ń sọ. Ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ́ bá pé ìjọba, ṣé executive arm ni o àbí legislative arm? Àwọn ìpè tẹ́ bá
Ministry of Transportation.
Àwọn ní sùúrù, executive nìyẹn. Àwọn tó wá lè jẹ́ kí ìṣe ìkó má wá sí ojúṣe, àwọn olóyè kan gbégbèsè báyìí, ilé ìgbìmọ̀
Ilé ìgbìmọ̀
Ilé ìgbìmọ̀ aṣòfin tó bá ti sọ di
Then àwọn tó bá dẹ̀ fẹ́, kò sínú òfin tó wà ní òfin ni.
Kò sínú òun náà mo bá ti sọ di
Kó tètè gbé gbèsè báyìí, àwọn bóyá káwọn kan gbé gbèsè báyìí, kan lọ ilé ẹjọ́, kó tètè dá kó lọ pè wọ́n lẹ́jọ́ lórí ẹ̀ títí dìgbà tí ilé ìgbìmọ̀ aṣòfin máa sọ.
Tó máa fi sọ di so táwọn fúnra
Lórí yẹn, ká má dípà ń fà á pé kò ní sákòókò mọ́. Ẹ má ẹgbẹ́ torí àkókò náà là ń bá ṣe pọ̀ lórí ọ̀rọ̀ kan fẹ́ fi owó kún driver's license ni o, vehicle license ni o, number plate ni o.
Number plate.
So motorcycle plate number 3,000.
Ẹgbẹ́ ìgbésẹ̀ báyìí báyìí kó má bọ́ sí i. Òní pé káwọn kan dìde àtọ́ ní pé kò ṣeé ṣe, kán tètè lọ gbé ìgbésẹ̀. Ilé ẹjọ́ wà ń bẹ̀ láì jẹ́ pé àwọn joint tax yìí o, ń tó fẹnu kò lé lórí kó má kó tó bá sójú ṣe, kán wá lọ sílé ìgbìmọ̀ aṣòfin, kán lọ ṣe ọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn ní abala tí ọ̀rọ̀ àfọwọ́kọ́wọ́ ìlera ipò faraàlú gẹ́gẹ́ bá yẹn ń sọ, ọ̀rọ̀ oúnjẹ wọn, ìwòsàn kò ṣeé kọlù, iléèwé bákan náà, vehicle license tó lè pé ọ̀rọ̀ mọ́tò máa ń sọ, kì í ṣe luxury, kì í ṣe pé à èmi náà tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ ni, kì bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rárá kọ́, necessity ló fà tẹ́lòmíì fi nílò mọ́tò ní lílò. Àmọ́ tẹ́lòmíì o, ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ mọ́tò, vehicle license gan ló máa lẹ́lòmíì láti driver's license. Ẹ kára sí 2023 lẹ́ẹ̀kan sí jàre. Bàbá wa Akíntóyè sọ kínní kan, ẹni pé Tá a bá tún lóde Nàìjíríà tó, kò sọ̀rọ̀ bọ̀.
Ẹyin tí wọ́n tẹ ẹ rí i pé àwọn bàbá yìí, Professor Banji Akintoye, wọ́n ti gbogbo àwọn gbọmọ àtàwọn ìgbìmọ̀ Yorùbá kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ náà láti ló ilẹ̀ Igbo, East, Middle Belt and South South Another part náà sọ pé nǹkan táwọn fẹ́ ni pé o ìwé òfin tá à ń lò tó jẹ́ 1999 constitution tá à ń lò, wọ́n ní pé ìwé òfin yìí pé arúmọjẹ ni.
Another part. A ti sọ tipẹ́.
Bẹ́ẹ̀ ni, pé arúmọjẹ, pé tí wọ́n bá tí ìwé òfin yìí tó bá pé wọ́n wá nǹkan ṣe sí kan parẹ́, kan mú wọ́n ṣàtúnṣe, pé kì í wọ́n tún sọ nínú àwọn ìwé, nínú àwọn ọ̀rọ̀ kan tó ti sọ náà tẹ́lẹ̀ pé àwọn gómìnà tó ń béèrè pé restructuring, restructuring, wọ́n ní kì í ṣe pé restructuring là need, pé tí ò bá ṣe pé ká tún òfin ilẹ̀ wa tá à ń lò, ká ṣàtúnṣe lórí ẹ̀.
Ó dáa náà, báwo lè fẹ́ ṣàtúnṣe ẹ̀?
Kì í ṣe àtúnṣe ló ń pè ó.
Bẹ́ẹ̀ ni, kán bẹ́ẹ̀
Of 1999 constitution, whether the amended or the complete abolition of 1999.
Méjì ló pín sí méjì. Ẹ tó náà yẹ ká gbé báyìí, tá bá ní pé ká kán gbé kúrò, kán Kán kọjá, kán fàwé yẹn yà.
Kán parẹ́ pátápátá.
Kó jẹ́ tó wá dì yẹn, bàbá yẹn sọ wípé ìlànà ọmọ Oòduà.
Ìgbésẹ̀ wo ní ìgbésẹ̀ wo?
Wọ́n ní kí ìjọba ṣe referendum before kí wọ́n tó wọ́n fẹ́ ṣe 2023 ìdìbò, kan ṣe referendum.
Ọ̀nà láì padà
And referendum yẹn ni wípé kán béèrè lọ́wọ́ àwọn ará ìlú bíi vote lórí proposal pé ṣé ẹ fẹ́ federation tó ń jẹ́ Nàìjíríà or not? Kẹgbọ́n wá sọ́dọ̀ mi pé Ọláìdé Olúwaṣewì èwì o, ṣé o fẹ́ referendum federation Nàìjíríà or not?
Ayé ti yọ.
Kémi wá sọ pé mo fẹ́ tàbí mi ò fẹ́. Òun ni bàbá yẹn.
Ẹ̀rọ ayélujára lè ṣe yẹn fún gbogbo wa.
Wọ́n lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kí ìjọba make sure pé wọ́n ṣe yẹn kan tó pé Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò fẹ́
Kó tó dìbò 2023 tó wáyé.
Wọn ò fẹ́.
federation called Nigeria.
Ẹ wọ́n tẹ̀ tí wọ́n sọ kíní kan bàbá tẹ sọ pé gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá kò gbọ́dọ̀ fi olùdíje sílẹ̀ láì jẹ́ pé lára nǹkan tí wọ́n tún sọ, ó dà pé ó wà ní ìwé ìròyìn tí mo tiẹ̀ gan tí mo rí pé tí wọ́n bá ṣe referendum, kẹ́gbẹ́ òṣèlú kankan kó má fa
They want their separate nationalities. Adíje
olùdíje sílẹ̀.
Sílẹ̀. A lè ti ń gbọ́ ìpolongo tó ti ń lọ báyìí. Ètò Ká Ṣàlàyé la pè é. A lè sọ̀rọ̀ nípa òṣèlú, a lè sọ̀rọ̀ nípa ìlera, a lè sọ̀rọ̀ nípa ètò ìṣèjọba, kò sí tá a lè sọ lórí ètò Ká Ṣàlàyé.
Ó ti pọ̀.
Wọn la fi ní kí ká mẹ́nu bà ọ̀rọ̀ tí bàbá Akíntóyè àbí
Professor Emeritus Banji
Banji Banji Akintoye.
Banji Akíntóyè lórí nǹkan tí wọ́n sọ pé kò sí referendum ni.
Tẹ̀ kì í ṣe bàbá yẹn nìkan o, because
Àwọn náà ṣe abẹnugan.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà ṣe ọ̀nà alákà nípa wọn tó sọ̀rọ̀ jáde báyìí, àwọn náà sọ̀rọ̀ jáde pé báyìí ni kò ṣe rí ní. Ó dà pé bàbá yìí sìn wọ́n ti fẹ́ dàbí pẹ̀lú ọjọ́ orí wọn àti ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́, wọ́n dà pé wọ́n ti fẹ́ dàbí ẹni tí ó fẹ́ wà lókè àwọn tó ń ṣagbátẹrù kínní ìsìn lọ́wọ́ tá a wà yìí. Ó dà pé wọn náà làwọn dárúkọ jù, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n wà láti àhámọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Biafra Nation, Akwa Ibom Nation, ẹ tí gbọ́dọ̀ Akwa Ibom, Ìjọ Nation, ẹ tí Ó dàrú.
Ìjọ, bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn kan ní Middle Belt ni? Àwọn náà wà lára National Indigenous Nationalities
Ẹ jẹ́ ká fi ẹ̀yin ò tí ì gbọ́, àwọn ẹgbẹ́ wọ́n ti ń sọ pé báyìí gbogbo wọn gbogbo wọn tó wà ń sìn, bàbá wa professor ọ̀rọ̀ wà lókè báyìí sí pé báyìí nìkan ṣe fẹ́.
Wàhálà, Ìsẹ́yìn gbogbo nation lè
Ẹ̀yin olóṣèlú, ó wá kù sọ́wọ́ yín. Ẹgbẹ́ òṣèlú gbogbo tó wà, ó kù sọ́wọ́ yín. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé láti ṣe referendum, ó kù sọ́wọ́ yín. Wọ́n ti dá lọ́lọ́tọ̀ọ̀tọ̀. House of Assembly wà níbẹ̀, ìjọba kan wà lóde. Àwa mọ̀ bóyá tipasẹ̀ yẹn ni referendum fi máa wáyé. Tó bá yẹ pé kò ní wáyé bẹ́ẹ̀, bàbá, ẹ ti wà lára àwọn tí wọ́n ń pariwo pé ọ̀nà láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú.
Na wọ́n lè jẹ́ kí ìjọba tó wà lóde mọ̀ wípé lọ́ àwọn máa
kí n kò gúnlẹ̀ lórí ẹ̀ wípé ẹ̀yin ti sọ pé ẹ ti wà lórí ojúkò báyìí pé bá ṣe lè ṣe é. Ọ̀nà tá a fẹ́ gbà láti referendum, ẹ bá wa sọ ká mọ̀ àti bóyá orí ẹ̀rọ ayélujára ni, bóyá lẹ́gbẹ̀mọ aṣòfin ni, bóyá lájọjọba ìbílẹ̀ ni, bóyá látàgbègbè wa ni. Wọ́n wá ní tí ò bá ti sí yẹn, Kò sí dìbò.
kò sí dìbò.
Wọ́n dẹ̀ jẹ́ kíjọba mọ̀ pé àwọn máa take lawful step, àwọn máa gbé ìgbésẹ̀ tó tọ̀nà láti pagidínà ìdìbò ọdún 2023, nítorí pé ṣe mọ̀ pé UN General Assembly máa wáyé ní September 14.
Àwọn náà ti gbé. Gbogbo ìgbésẹ̀ wọn náà. Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ wípé wọ́n máa tò lọ́wọ́ọ̀wọ́, wọ́n máa march lọ síbẹ̀ láti sọ wípé ìgbéyàwó yìí ti sú wa, ẹ̀ tú wa ká.
Àbí mílíọ̀nù kan.
Àtú aka.
Àfẹ́ Nàìjíríà mọ́.
Gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, àdúrà wa ni pé Ọlọ́run á jẹ́ kí ó ṣeé ṣe. Ìyẹn la fẹ́ fi lọ sí ilé agbára. Tá a bá padà dé, Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Wọ́n ní pé eré tá a kò lọ́nà báyìí náà ló jẹ́ ká pẹ́. Ẹ̀yin tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa lẹ́yìn ètò, ẹ lọ kàn sí wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá ó ti wà lórí Facebook. Bákan náà lè darapọ̀ mọ́ gbogbo àwọn tá à ń ṣètò lórí ẹ̀rọ alátagbà wa bíi Instagram àti Facebook. Ẹ máa bá wa pàdé ńbẹ̀. Á ní ẹ má bínú o, ọ̀rọ̀ tó jáde láti ọ̀rọ̀ láti òkè ọ̀yà lọ́hùn ni kí náà sọ. Àwọn ní sorry, sorry not enough o, repentant Boko Haram must be punished. Ìyẹn Arewa consult Consult lè gbádùn.
Consultative Forum.
Ó tiẹ̀ dájú jẹ́ pé ẹnu ẹni tó jẹ́ alága Arewa Consultative Forum yẹn, Alhaji Audu Ogbe, òun ni ó ti jáde.
Audu Ogbe.
Bàbá yìí ti bọ́ ó ti ń gbádùn.
Bàbá yẹn dẹ̀ ti jẹ́ Minister of Agriculture ní orílẹ̀-èdè Nàìjíríà. So bàbá ọ̀hún wá gbẹnu Shehu of Borno àti Senator Aliyu Ndume ni bàbá náà pa ẹnu ẹ̀ náà papọ̀ mọ́, tó fi sọ wípé àwọn Boko Haram tábà gbàgbé lẹ́nu lọ́lọ́ yìí ni àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram, àwọn agbésùnmọ̀mí Boko Haram tó wọ bí igba 1,000, 1,000, ni wọ́n ju àwàálẹ̀ wípé a ò jà mọ́ o, irinṣẹ́ wa rèé o, tí wọ́n lọ kó fún àwọn ọmọ ológun.
Ológun.
Àmọ́ nísìnyìí, so àwọn èèyàn ti ń sọ wípé nígbà tẹ́ bá wálé, ẹ dáríjì wọ́n, torí àwọn pípù yìí wọ́n surrender. Àwọn ẹ̀mí tó ti lọ ń kọ́, ṣó lè dá padà? Ṣé sorry, ẹ mọ́ bínú, ẹ dákun, ẹ foríjì wá, ṣó lè jẹ́ àwọn ẹ̀mí yẹn padà? Ẹ dákun, ẹ foríjì wá, ṣó lè tu àwọn òbí tí ọmọ wọn pàdánù ẹ̀mí wọn àti àwọn èèyàn àti àwọn tó láwọn èèyàn tó ti kú, ṣó lè tù wọ́n nínú níbẹ̀? So bàbá Àwùjọgbẹ̀ wa ní kí ìjọba rí dájú wípé wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ ní ìjìyà fún wọn, kọ́ má kàn sọ pé sorry. Wọ́n ní ìdẹ́ tí ìjọba bá wá sọ pé òun fẹ́ tú àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tó jọwọ́lẹ̀ yẹn, pé àwọn fẹ́ tú wọn sílẹ̀, pé àwọn fẹ́ ṣe àforíjì fún wọn, wọ́n gbọ́dọ̀ rí dájú wípé gbogbo àwọn ẹlẹ́wọ̀n tó wà ní gbogbo agbègbè ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ tú sílẹ̀, kí wọ́n kókó ṣe àforíjì fún gbogbo èèyàn láti mọ̀ wípé bẹ́ẹ̀ ló ṣe máa
Bí kì í ṣe sórí bẹ́ẹ̀ lọ́bọ̀ náà ṣe ṣe.
Bẹ́ẹ̀ ni, so nǹkan tí àwọn náà sọ.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tó ń sọ náà pé nínú ọgbà wọn tó jẹ́ pé wọ́n wà láhàámọ́, tó wà láti mọ̀lé, bí irú àwọn tí wọ́n ń jà fún ìfẹsẹ̀múlẹ̀ orílẹ̀-èdè tiwọn, tó jẹ́ pé ìjọba gbé ti sàtìmọ́lé, pé tí wọ́n bá lè mú, tí wọ́n bá lè fi àwọn tó sọ pé wọ́n ń pa àwọn èèyàn gan, tó sọ pé wọ́n gbẹ̀mí èèyàn légbodò, wọ́n bá lè dá wọn sílẹ̀ pé kọ́ máa lọ bẹ́ẹ̀ ni Àgbọ́ ti bandit.
Boko Haram, Boko Haram nìkan là ń gbọ́, àgbọ́ ti bandit. Àgbọ́ ti
Tó bá pẹ́ wọ́n lè sọ pé kọ́ fi wọ́n sílẹ̀, kọ́ máa lọ lómìnira láyọ̀ àtàlàfẹ́, pé àwọn yìí náà wọ́n ní láti tú wọn sílẹ̀ láìsí pé wọ́n fi ìjìyà kankan jẹ ẹnì wọn.
jẹ ìyá kankan jẹ wọ́n. Tó bá tẹ̀ jẹ́ pé ìyẹn náà dẹ̀ fẹ́ ṣe, èmi bá tún gbà níyànjú ṣe pé àwọn ará bíi wọ́n dàbí ẹni tó yẹ kó ti mú jẹmújẹmújẹ tẹ́lẹ̀ ni, tó wá lóhùn mú jẹmú, ṣe pé yẹn lára ẹ̀.
Ó ṣì wà Èèyàn.
Wọ́n á ní pé kí wọ́n gbà wọn, bí wọ́n bá tẹ̀ ní pé àwọn juwọ́lẹ̀, ẹ jẹ́ kí a fojú gbogbo wọn hàn. Àwọn tó juwọ́lẹ̀, kì í ṣe pé àárín iná ti juwọ́lẹ̀, torí láti bí ọ̀sẹ̀ 2 báyìí láti ń jèrè àti rí mo jèrè Chibok girls. Ìkéde yọjú, gbọmọ méjì wá pẹ̀lú ọkọ. Èkejì tó yọjú, àkòmọ́kọ wá, gbọmọ méjì wá. Adẹ̀sọ́ lórí ètò wípé ṣé kìí ṣe pé ọmọ ẹ̀ wà lẹ́ǹkùlé tán mú wọn wọlé ńkọ̀ọ̀kan kó tó di pé àwa gbọ́ pé gbogbo wọn báyìí o nana juwọ́lẹ̀.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
A ti di wòlíì lórí ètò yìí o.
Ah, ó
Gbogbo wọn ti wá juwọ́lẹ̀ báyìí. Gbogbo tó wá juwọ́lẹ̀ yẹn, àtìyàwó tán mú, àtọmọ tán jí kó tán sọ̀dọ̀ ìyàwó tipátipá, àtàwọn gan, gbogbo owó yẹ kán kó wọn síbì kan. Ẹ̀mí ìwà ọmọ bá ṣe máa gbà wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́, ìwòsàn àti ìtọ́jú tó péye ó wà, nítorí táwọn arábí ń jà fún àmọ́ tí ẹni fẹ́ kí ká má fàkókò ṣòfò, àmọ́ nǹkan tí Biafra IPOB ń jà fún, àmọ́ nǹkan tí Oòduà Nation tó ń béèrè fún, Àwọn kọ̀ọ̀kan ní Middle Belt náà, àwọn tí wọ́n Ijaw Nation, àwọn nǹkan tí wọ́n béèrè fún.
Oòduà Nation. Ijaw Nation.
Ṣùgbọ́n àwọn eléyìí, àmọ́ tó ń béèrè fún ìyẹn lọ fi sọ pé tó bá kó wọn jọ, bóyá wọ́n tiẹ̀ sọ àtàdarí owó dàbí láti gbà tí Shekau ti kú lórí àpò wọn tí wọ́n juwọ́lẹ̀ tó tán bóyá torí ìyẹn ni.
Then ẹni tó jẹ́ army spokesperson, Onyema Nwachukwu, sọ wípé àwọn olórí àwọn agbésùnmọ̀mí Boko Haram méjì kan tó wà ní akóló àwọn, wípé àhesọ ọ̀rọ̀ lásán ni, wípé àwọn fẹ́ tú wọn lẹ̀, wọ́n ti wà nínú akóló àwọn.
Àwọn pé wọ́n tú wọn lẹ̀.
Wọ́n láwọn ò tú wọn lẹ̀ torí àwọn 1,000 members wọn tí wọ́n juwọ́lẹ̀ pé tó káwọn èèyàn máa rò rárá.
Kán má fòyà.
Then bàbá Aliyu Ndume, ìgbà tí bàbá Audu Ọ̀gbẹ̀yẹn tó ń sọ̀rọ̀, ó ní ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu wípé ogun ti tán, ìjà ti tán láti ọ̀dọ̀ àwọn Boko Haram. Sọ pé láti torí wípé àwọn 1,000 Sọ̀rọ̀ ẹ̀ńdà tó wá lẹ dáríjì wọn, ó ní ewu ń bẹ lóko tó ń bẹ.
1,000 péré. Àwọn 1,000 ló dáríjì wọn, sọ pé gbogbo wọn o.
Gbogbo wọn kọ́, àwọn 1,000 tó sọ̀rọ̀ ó ní kó má dáríjì wọn.
Àwọn tó wá síwájú wọn.
Kọ́ máa sáré gìrìgìrì dá wọn lẹ̀. Ìyẹn ní abala títì yẹn. Ayọ̀ àní ṣaláì máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ táwọn journalist ní òkè ọ̀yà náà tí wọ́n gbé, ara ọ̀nà láti rí i pé wàhálà ìdúkòkò mọ́ni àti àìbìkítà ìjọba tó máa fi kásẹ̀ ńlẹ̀, òun náà ni wọ́n gbé. Àwọn oníròyìn pátápátá, àwa náà fa adarapọ̀ mọ́ wọn, àsowọ́pọ̀ mọ́ wọn nítorí ohun tó ń ṣẹlẹ̀ ní òkè ọ̀yà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Niger. Wọ́n gbé kọmíṣánná láàrin ọ̀sẹ̀ kan.
A sọ̀rọ̀ lórí ẹ̀, ó wà lára nǹkan tí a sọ̀rọ̀ lé lórí ní ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n kó àwọn ọmọ 135.
More than going to 3 months now.
Báyìí tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ tí ò ju ọjọ́ orí láti ọdún 5 sí 15 ni àwọn ọmọ tó kó dẹ̀ ní.
ọdún 5
Kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn ìpínlẹ̀ Niger, òun náà wà lára àwọn tí wọ́n kó gbà yẹn.
Gbà kọ́nàkọ́nà kó wọn. Wọ́n ti kó àwọn ti bí ó ti lọ sí bí oṣù 3, over 70 days.
Over 70 Wọ́n dẹ̀ ṣẹ̀ wá mú kọmíṣánná.
lọ́mọ yẹn ti wà ń bẹ̀. Kọmíṣánná Kò ju 5 days or 7, kò pé one week.
Wọ́n ní nígbà tí wọ́n ní kò ju ọjọ́ 5 lọ tí ìjọba ìpínlẹ̀ Niger fi rí wípé wọ́n fi kọmíṣánná yẹn lẹ̀, pé so àwọn ọmọ 135 tó kù tó wà ní àkóló, pé kí ìjọba gómìnà yẹn kó rí dájú wípé òun gbé ìgbésẹ̀.
Wọ́n ti gbà padà.
Then kì í ṣe gómìnà nìkan, wọ́n ní gbogbo àwọn necessary authorities tó bá yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ láti rí wípé wọ́n fi àwọn ọmọ yẹn lẹ̀, wípé kí wọ́n fi wọ́n lẹ̀. Wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀, àwọn táwọn jẹ́ oníròyìn, àwọn máa kéde ìlú òfararọ ní ẹ̀ẹ́dọ́, àwọn máa kéde ìlú òfararọ. Then àwọn máa rí dájú wípé àwọn ṣe ìwádìí tó tọ́ láti mọ nǹkan tí àwọn bandits yìí tí wọ́n fẹ́ kó tó di wípé wọ́n kó àwọn ọmọ wọn níbẹ̀, kí ìjọba tètè, àjẹbẹ́ wọ́n máa kéde ìlú òfararọ.
Àti sọ gbogbo ìgbà náà.
Journalist ò ní ṣiṣẹ́ ló jẹ́ bẹ́ẹ̀.
A ní ṣiṣẹ́, a máa daṣẹ́ lẹ̀, torí wọ́n sọ fún wọn pé gbogbo ọmọ iléèwé Salisu Tanko Islamiyah tí wọ́n kó wọn kan dá wọn sílẹ̀. Ìgbésẹ̀ tẹ́ gbé láti rẹ̀ pé Commissioner for Information ní ìpínlẹ̀ Niger tẹ́ fi rí gbà jáde kúrò ní akodo àbí
Àkóló.
Àkóló àwọn ọlọ́pàá.
Àkóló àwọn ọlọ́pàá.
àwọn oníṣẹ́ ibi.
Àwọn oníṣẹ́ bí, àkóló àwọn oníṣẹ́ ibi tí wọ́n jí wọn gbé.
Bandit.
Kì í ṣe Boko Haram ló jí wọn gbé, bandit ló jí wọn gbé. Pé kíákíá báyìí, ìpè kẹgbẹ́ ìgbésẹ̀ kẹrí pé ìgbésẹ̀ tẹ̀gbẹ́ yẹn náà ẹ ṣe lórí àwọn ọmọ ẹ̀. Dábàá rẹ̀ gbàgbé, gómìnà ìpínlẹ̀ Katsina ó ti ní pé kó ní kálukú kó pa kìtì mọ́jà báyìí, pé ẹ defend ara yín tán bá ti wá.
Ebi èlé tó fi máa láì tó fi máa ṣe license ìbọn lélẹ̀ tá à ń bá lọ yìí.
Ẹ tó láwọn òdu àlejò.
Tẹ́wá tó pé time kan táwọn Boko Haram ṣiṣẹ́ bí, àwọn chọ́ọ̀chì kan wà tẹ́ pé àwọn pásítọ̀ wọn gan ń gbé wọn sábẹ́ tí wọ́n tó ìròyìn Bí àsìkò yẹn náà tún lè
àdá eléyìí tí ọ̀gá Wàá rí agbọ́dọ̀ sọ. Ẹ yára ilé ẹ àní ìjùbá ìlọ lórí ètò Ká Sálàyé lónìí títí ọjọ́ Friday àwọn tó pàdé pé thank God it's Friday. Ọláìdé, ó ti dijọ́ 8 kó tó wá.
Ẹ wo Bẹ́ẹ̀ ni, ó di ọjọ́ Wednesday tó ń bọ̀.
Àwa lè sọ ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ tẹ̀lé mi.
Wọ́n ti tọ́ máa tẹ̀lé yín lórí kinní yẹn, ṣùgbọ́n ẹ farabalẹ̀. Ó ṣeé ṣe kó yẹ pé máa rí wọn lọ́jọ́ Friday, a lè sọ, ẹ lè tó lọ ní Friday Ẹ lè rí wọn, ṣùgbọ́n wọ́n ti ní ká ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé gbogbo apátápátá.
Àti lè sọ, ẹ lè rí mi ṣá. Ẹ gbówó wá, Bẹ́ẹ̀ lórí Sekinat Ọláìdé lórí Instagram.
Ẹ má gbàgbé Ẹ má gbàgbé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ Ẹ bá yẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ àtẹ̀lẹ́kà níbì kan ìpè lára ìlànà tí Oòduà àtìlẹ́gbẹ̀ẹ́ lórí ètò náà nìyẹn tó fi sílẹ̀.
Sekinat Ọláìdé lórí Facebook.
Ara ìlànà tó fi sílẹ̀ ni pé gbogbo èèyàn pátápátá ló máa láǹfààní láti gbébọn, ìyẹn ní Oòduà Nation.
Oòduà Nation.
Apáta àmọ́ bóyá kò tọ́ ni, bóyá rọ ni.
Ẹ̀yin máa lágbára díẹ̀ o.
Àwọn ọ̀rọ̀ yẹn ọmọ alágbára díẹ̀. Títí ọjọ́ Friday, Akọni ká jẹ́ ẹ̀sìn àwọn tá a rí kà àwọn bòyá ó rìn ẹlẹ́jẹ̀ ni èmi kọ́ la, àwa kọ́ la sọ.
Àwa kọ́ la sọ o.
àfìdí ẹ̀ múlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má lọ pé aṣọ lórí Kaftan TV, káwọn ẹ̀ gbọ́dọ̀ Kaftan TV
Ó tiẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Torí ẹni tí ò mọ̀ bọ́ yìnbọn
Yorùbá kọ́ báyìí báyìí. Ó nígbà kan náà jàre.
Ọláìdé Olúwaṣewìmí ló dìgbà o.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé.